Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, kí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yẹ, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo fẹ́ fi èsì sí fídíò tí Àdàbà Síónì ṣe lórí ọ̀rọ̀ Prophet Olúalọ́. Ó ní aspect tèmi fẹ́ dá sí ńbẹ̀, mi ò sí tó kàn mí pẹ̀lú nǹkan tí gbogbo yín jọ ń bára yín pò. So mo fẹ́ kẹ́ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí Àdàbà Síónì sọ. So kémi náà wá fún Àdàbà Síónì lésì padà. Ẹ jẹ́ á gbọ́.
Wọ́n ṣe now, ẹ sọ fún wa, ṣé kò kì í ṣe wípé abẹ́ pẹpẹ ti ń rùn? Ṣé kò ṣe pé pẹpẹ is smelling now? Àtìgbà tẹ́mi tẹ̀sí máa pẹpẹ ti ń rùn, òun ní ìgbà kan tí wòlíì Ọlọ́run kan ní ṣọ́ọ̀ṣì wa ní Àbòrú ní Àlọ́fájà. Alàgbà ńlá ni, àwọn èèyàn ńlá lọ́wọ́ ní ṣọ́ọ̀ṣì wa. Alàgbà tí à ń bọ̀wọ̀ fún láìmọ̀ pàlàgbà náà, àwọn náà ṣe kí ni wọ́n ń bẹ́ bò. Mo fi ọba tó láyé gbogbo lọ́ta bí mi, mo fi búra ọ̀rọ̀ tí mo sọ yìí. Alàgbà òbò tí alàgbà ń bẹ́lẹ̀ mi náà, Àdàbà Síónì náà bẹ́. Nígbà tí bèbí yẹn bá ti sùn sórí bẹ́ẹ̀dì lálẹ́, alàgbà máa wá pè é. Alàgbà máa ní, "Kí ló ń lára ọmọ yẹn náà? Ọmọ Àdàbà sí ọmọ Àdàbà, kí ló ń lára ẹ̀? Ọmọ òṣì, ọmọ kìnìkan kìnìkan. Ṣé owó tóun fún ẹ lórí tọ́jú àdàbà nǹkan ọ̀kan gbàkàwó kan?" Ó ń yà mí lẹ́nu pé sọ àwọn àgbàlagbà náà, àwọn àgbààgbà náà, àwọn náà máa ń ṣe kí ni? Wọ́n máa ń yóbò, wọ́n yóbòdò. Kò ń ṣe obìnrin kìíní, kò ń ṣe obìnrin kejì tí èmi àti irú alàgbà yẹn ti jọ dó láti jọ lé òbòdó. Ẹ wá wò, ṣé mo lè count yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run mọ́? Àwọn yẹn gan ti jẹ́ kí a mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ pẹ́ra yín ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù nìyẹn. Ẹ̀ ń ba ayé wa jẹ́ pẹ̀lú Báíbù tẹ́lẹ̀ ń kà fún wa ni. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa wọ̀ yín náà.
Ẹ̀hẹ́, ibi tí mo ti fẹ́ fún Àdàbà Síónì lésì nìyẹn. Àdàbà Síónì, ẹni ẹ̀yin àtàwọn pásítọ̀ yín ẹjọ́ ń bẹ́ òbò káàkiri. So nítorí bẹ́ẹ̀, ẹ wá ní wọn kì í ṣèránṣẹ́ Ọlọ́run, kan ti dìránṣẹ́ èṣù. Correction lèmi wá ṣe fún yín o, mi ì dẹ̀ wá bá yín jà. Èṣù ọlá ìlú baba ńlá tiwa ni. Orúkọ Ọlọ́run tẹ́ ń pè yẹn, èṣù àwọn ló dá orúkọ yẹn. Jésù ò pe orúkọ yẹn rí, torí some change táwọn òyìnbó ti ṣe fún wa láti bí almost 200 years ago, torí wa ò pé. Yahweh ni àwọn òyìnbó gbé wá. Ìtumọ̀ Yahweh túmọ̀ sí Yah away. Yah ní èdè Hebrew, ó jẹ́ Lord. Away, ó túmọ̀ sí mischief, ruin, disaster. So tá bá wá ní ká combine it together, ó túmọ̀ sí Lord of mischief, Lord of disaster, Lord of ruin. Tẹ́ bá dẹ̀ wo ìwà tí Yahweh ń hù nínú Bible, ẹ rí i pé Yahweh ń hu ìwà tó wà mischievous. Yahweh ó lóun rán Mósè lọ sí ọ̀dọ̀ ọba Fáráò. Ó ní ṣùgbọ́n òun máa ṣe Fáráò lọ́kàn le. Ṣe mọ̀ pé Yahweh ń play game nìyẹn? So ó nítorí pé kóun bá lè fi ara òun hàn àwọn ará Egypt. Meanwhile, Yahweh yìí fúnra ẹ̀, òun náà ló sọ pé Abraham ṣe òun, torí pé ó ní kí Abraham rúbọ. Abraham wá ń wo ẹbọ yẹn bí àwọn igúnnugún ṣe ń jẹ. Ó wá gbé Abraham gégùn pé àwọn ọmọ Abraham, wọ́n máa lọ ṣe ẹrú 450 years nílùú míì. Ó ní ṣùgbọ́n ìlú tó bá ti wá ṣẹrú yẹn, òun á tún wá discipline wọn. So Yahweh fúnra ẹ̀, òun ló rán àwọn ọmọ Israel lọ sóko ẹrú. Yahweh, nǹkan tó ṣe ń pe Yahweh ní ìtumọ̀ Yahweh nìyẹn o. Oríkì, orúkọ oríkì ni, torí pé àwa ọmọ káàárọ̀ àjíire a ò ṣèwádìí. Yahweh ò túmọ̀ sọ́lọ́run. So ẹ̀yin pásọ̀, ẹ̀ kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Yahweh nìyín. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìwà èké, ìwà jìbìtì, ìwà gbogbo ẹ̀ ló kún ọwọ́ yín, torí pé ẹ rò pé Ọlọ́run tí Ọ̀rúnmìlà ń sọ, àbí tí Ògún ń sọ, tí Ṣàngó ń sọ, tí Àwòyá ń sọ, tí Ọ̀ṣun ń sọ, tọ́bàtálá ń sọ, kó tó di pé wọ́n gbé ẹ̀sìn yín dé, òun lẹ rò pé ẹ wá ń fi Ọlọ́run yín yẹn, ẹ fi ń wé Ọlọ́run tó wà nínú Ifá. Ọlọ́run ti yín ni mo ń sọ ìwà ẹ̀ fún yín yìí. Nígbà tó rán Mósè lọ sọ́dọ̀ Fáráò, tó ṣe lọ́kàn le, Ok, ó ẹ rányàn iṣẹ́ ìsìn pé kó lọ bá ẹ gba nǹkan wá lọ́wọ́ èèyàn. Ẹni tó jẹ ẹ́ lówó, bóyá o fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, o ti wá sàṣẹ́ nìyẹn pé tó bá ẹni tó ránṣẹ́ o, tó bá ti dọ́dọ̀ ẹ̀ o, kò gbọ́dọ̀ fowó lẹ̀. Ẹni tó wá rán, ó wá lọ, ẹnìyẹn ò wá kówó fún ẹ, wá ń blame ẹnìyẹn pé kí ló dé tí ò kówó fún. Ta lè ku ẹ̀dá? Ṣebí ẹni tó rányàn pé kán lọ gbowó wá, òun ni ó ṣe ẹnìyẹn lọ́kàn lé. Ó wá sọ pé torí pé ẹni òun ló ṣe ẹnìyẹn lọ́kàn lé sí, ó wá pa gbogbo family ẹnìyẹn run. Irú iṣẹ́ tí Yahweh yín ṣe nìyẹn. Òun náà ṣe ń pe Yahweh yín ní Lord of Mischief. Yahweh yín nínú Bible, wọ́n ní ẹ̀mí God ó kúrò lára Saul. Wọ́n ní another spirit from the Lord ó tún wọnú Saul láti máa torment David. Gbogbo wa ń gbà tá ń lọ sí church, a máa ń bú King Saul pé ó ń lépa David, ṣùgbọ́n Yahweh ló tún kó sínú ẹ̀ pé kó máa torment David títí Saul to at the end of the day tí Saul fi para ẹ̀. Yahweh ló ṣe Saul pa. Yes, ìwà Yahweh nìyẹn. Yahweh ní òun máa ń ṣàánú fẹ́ni tó ń ṣàánú fún, ó ní kì í ṣe fẹ́ni tó ń sáré bí kò ṣe ẹni tó ń ṣàánú fún. Yahweh lóun máa ń ṣèyàn lọ́kàn le. I will harden the heart of Pharaoh. Ara iṣẹ́ tí Yahweh máa ń ṣe nìyẹn. Yahweh máa ń ṣèyàn lọ́kàn le. Yahweh, wọ́n ní ó wọnú David pé kó lọ ka àwọn èèyàn. Ìgbà tí David ka àwọn èèyàn tán, Yahweh pa èrò 3,000 ní Israel. Kò pa David tó lọ kàyàn, ó pa àwọn 3,000 ní Israel. Irú èèyàn God tẹ́ ń sìn nìyẹn. Ìdí tán ṣe ń pè é ní Yahweh nìyẹn, torí ẹ̀ mọ̀ túmọ̀ orúkọ. Orúkọ oríkì ni. Báwọn nǹkan táwa ń pè lóríkì lọ́dọ̀ wa, ìtumọ̀ Yahweh nìyẹn. Ìtumọ̀ Jehovah náà nìyẹn. Over náà túmọ̀ sí mischief, disaster, ruin. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Yahweh yín, ó ní àwọn ọmọ Israel, ó ní wọn ò gbọdọ̀ ya èrèkèrè fún ara wọn. The same Yahweh, nígbà tó ní àwọn ọmọ àwọn Júù tó ń ṣe Mósè, tó rán ejò pé kó máa ṣọ́ wọn, the same Yahweh ló tún ní kán lọ ṣe ère. Ó ní kán make copper serpent, ère nínà, pé kán lọ gbé sórí cross, pé gbogbo ẹni tẹ́jò yẹn bá ti ṣán o, tó bá ti wo ère yẹn, kó máa rí ìwòsàn. Yahweh yín ló ṣe o. Yahweh òun náà ló ṣe. Nǹkan tó ṣe ń pè ní Yahweh nìyẹn. Nǹkan tó ṣe ń jẹ́ Yahweh nìyẹn, toró wà crafty, ó kọ́nì. So kí là ń gbìyànjú láti sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ìwà Yahweh. Yahweh sọ pé thou shall not kill. The same Yahweh tó sọ pé kán má pààyàn, òun náà ló sọ ní Deuteronomy 13 pé tẹ́nikẹ́ni bá ti gbé nǹkan tí ó yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ gbọ́ lọ́tọ̀dọ̀ mi o, ẹ sọ lókùúta pa. The same Yahweh tó ní kán má kí, òun ló ní káwọn Júù kan bẹ̀rẹ̀ sí ní láti kínní láti Egypt. Ó ní kán bẹ̀rẹ̀ sí máa jẹ̀lú run tó máa fi dé Israel, ìlú onílùú. Ìyẹn God yín o, kì í ṣe Olódùmarè tiwa o. Yahweh yín ni mò ń tà láti ṣàlàyé fún yín. So kí la ń gbìyànjú láti sọ ni pé ìyẹn Yahweh tẹ̀ ń sọ yìí, ẹ wá ń sọ pẹ̀lú gbogbo àwọn ìwà èké tí Yahweh ń hù. Yahweh ní ta ló lè bá mi lọ tàn Ahabu jẹ? Ó rán 400 prophets láti tàn Ahabu jẹ nínú Bíbélì. 400 prophets Yahweh rán pé kó lọ tàn Ahab jẹ nínú Bible. 401 prophet, 400 prophet lọ tàn Ahab jẹ. Mikaya nìkan ṣoṣo ló sọ pé kí Ahab má lọ sójú ogun. Ahab lọ sójú ogun, ó kú. Yahweh ló rán wọn. That's why tó jẹ́ pé Yahweh ò kì í yí padà. Gbogbo ìwàkiwà tí àwọn pásítọ̀ ń hù lé ní, ẹ̀mí Yahweh ló ń lò wọ́n, torí ẹ̀ mọ̀ Jésù, ẹ̀ mọ̀ Yahweh, ṣùgbọ́n ẹ máa máa jẹ́rìí ẹni tẹ́ ẹ̀ mọ̀. Ẹ mọ̀ ìgbésí ayé tí àwọn people yìí gbé. Ìwé lẹ́kà, Ẹ dẹ̀ máa testify nǹkan tẹ́ ẹ mọ̀. So ẹ̀mí Yahweh ló ń wọ inú ẹ̀yin pásítọ̀. Òun ló jẹ́ kẹ́yìn àti pásítọ̀ yín kẹ́ ẹ máa bẹ́ obìnrin kan ṣoṣo nínú church. Ṣé kò tìyàn lójú? Kó tó di pé wọ́n gbé ẹ̀sìn Christianity dé, ọmọlúàbí làwọn bàbá wa. Èṣù bàbá tiwa, ó wà discipline. Culture èṣù ọlá ìlú ni pé obìnrin tí ò bá obìnrin gbọ́dọ̀ keep ara ẹ̀ pure tó máa fi lọ sílé ọkọ láyé àtijọ́. Àwọn àṣà tèṣù nìyẹn, àṣà tí àwọn èṣù tó ń fi sílẹ̀ nìyẹn. Kò sí nínú àṣà èṣù ní ayé àtijọ́ pé kí pásítọ̀, wọ́n ní awo ò kì í sán bàǹtẹ́ awo. Kódà bá a ṣe gbọ́ wọ́n títí di ìsìn, tí babaláwo bá lọ kí babaláwo nílé, tí ìyàwó babaláwo bá sílé, wọ́n ní babaláwo kò ní wọlé. Àbí pé ní ayé àtijọ́, tí babaláwo bá dìde, tí ìyàwó babaláwo bá dìde jókòó, babaláwo ò gbọ́dọ̀ jókòó lórí ibi tó jókòó sí yẹn, because ó ti bá a ṣàgbèrè nìyẹn. Àwọn àṣà tí àwọn èṣù tó ń fi sílẹ̀ nìyẹn. So èṣù tẹ́ ẹ̀ ń sọ yẹn, òun ni òjíṣẹ́ Olódùmarè. Òjíṣẹ́ Olódùmarè lèṣù, torí àwọn èṣù ló wá sílé ayé ìtàn sọ pé ilé ayé táwọn wà yìí o, ẹni tó rán àwọn òun ló ń jẹ́ Olódùmarè. Wọ́n dẹ̀ sọ fún wa pé ibi táwọn ti wá ló ń jẹ́ ọ̀run. So ọ̀run yàtọ̀ sí heaven yín àbí paradise ẹ̀yin Christian fẹ́ lọ. Ọ̀run is the realm of ancestor. So àwọn èṣù ló ní ọ̀run, àwọn onírúnmọlẹ̀ irinwó ọ̀run tó mọlẹ̀. Correction ni mo wá ṣe fún yín. Tẹ bá sọ pé àwọn ẹlẹ́mìí èṣù ni àwọn pásítọ̀, ẹ̀yin ẹ má máa tag nonsense ẹ bá ti ń ṣe mọ́ ìṣẹ̀ṣe mọ́. Ẹ̀mí Yahweh ló wọnú yín, ẹ̀mí Jésù ló wọnú yín. Ẹ lọ ka history, highest child rape, Catholic ló ní. Kọ́ máa dòdì ọmọ kékeré. Nísìnyí, àwọn adófùrọ̀, àwọn ló kọ Báíbù tí gbogbo wa kà ní kékeré. Ẹ lọ ka ìtàn nǹkan tí àwọn tó gbé ẹ̀sìn wá fún yín, tí wọ́n ìwà tí wọ́n ti ń hù láti ilẹ̀. So èṣù ọlá ìlú bàbá títí wa kò kì í ṣe Satan nínú ẹ̀sìn yín. Bishop Ajayi Crowther ló bà bàbá ńlá wa lórúkọ jẹ́, tó lọ sọ Sátánì yín ní èṣù. Jésù àti èṣù àti Yahweh, àwọn náà jọ wá papọ̀ bẹ́ẹ̀. Jésù àti Satan, ẹ jọ̀ọ́ ẹ má bínú, Jésù, Satan àti Yahweh, àwọn náà jọ jẹ́ family kan náà. Èṣù, Olódùmarè, irúnmọlẹ̀ àtọlọ́hun wọ́n jọ tó. Ọlọ́run náà ló ń jẹ́ Olódùmarè yẹn níwèé. So èṣù ó lẹ̀pọ̀ mọ́ Olódùmarè ni. Ẹ lè separate èṣù from Olódùmarè. So Jésù ò mọ orúkọ yẹn. Ìyẹn Jésù tẹ́ sọ pé ó dọmọ Olódùmarè lénìí, kò dá orúkọ Olódùmarè rí nígbà tó wà láyé. So gbogbo ìwà tẹ́ ẹ hù tí ò buyì kún wa, torí ẹ tún ẹ pera yín ní ìránṣẹ́ Yahweh, torí ẹ ń ṣe ìránṣẹ́ Olódùmarè. Even gan, ẹrú ni Bíbélì pè yín, slave náà pè yín, ọmọ ọ̀dọ̀ náà pè yín náà. So àwọn bàbá wa náà upgrade ara wọn sí ìránṣẹ́. Kò sí Báìbù tó pe ẹ̀yin Christian tó pè yín ní ìránṣẹ́. Kò sí Báìbù tó pè yín ní ìránṣẹ́. Servant ni Báìbù pè yín. Ní Latin, servant mean slave in proper English. Ní Greek, wọ́n ń pè ní doulos. Ẹ lọ Google, kẹ́ lọ ṣe, kẹ́ lọ find out nǹkan tí mò ń sọ. Ẹ lọ Google ẹ̀, kẹ́ ní servant concordance Strong. Ẹ rí tá sọ fún yín pé proper meaning slave nìyí, ẹrú nìyí. So kò sí Bible tó pè yín ní ìránṣẹ́. Ẹ̀yin lẹ upgrade ara yín, tẹ̀ ń tanra yín jẹ pé ẹ jẹ́ ìránṣẹ́, ẹ̀yin lẹ ṣe ìránṣẹ́ Ọlọ́run. Èṣù ní ìránṣẹ́ Ọlọ́run, òun ní ìríjú Olódùmarè lórí ilẹ̀ ayé. Èṣù bàbá tiwa, òun dẹ̀ kọ́ ló ń lo ẹ̀yin pásítọ̀. Jésù àti Yahweh àti bàbá ẹ̀, àwọn náà jọ ń lo gbogbo yín o, àti Satan. Group kan ni gbogbo wọn jọ wà, Satan o, Jésù o, torí àwọn tó mú Jesus wá, àwọn náà ló mú Satan wá, àwọn náà ló mú Yahweh wá. Bàtà wà kékeré, a máa kọrin ṣọ́ọ̀ṣì: "Èṣù gbé Jésù sókè, èè máa mọ̀ pé ewúwo ewúwo èṣù èlè gbé." Ẹjọ́, ibo lèṣù ti gbé Jésù sókè? Ibo ló ti gbé Jésù sókè? Bó lèṣù àti Jésù ti pàdé tí èṣù fi gbé Jésù sókè?
Olúwa lálẹ́ ọjọ́ kan lọ́gbà Gẹ́símánì, Olúwa àti Èṣù, ẹjọ́ bó lè Èṣù àti Jésù ti pàdé lọ́gbà Gẹ́símánì? Ṣe rí gbogbo days of that jagajaga is over. So èmi kàn try láti educate yín kẹ́ lè mọ̀ pé Yahweh yín gangan gan, òun ló ń jẹ́, òun náà ń pè ní God of confusion. Ó sọ bẹ́ẹ̀, Yahweh yín bẹ́ẹ̀ ni, òun ló máa ń kọjú àwọn èèyàn síra. Òun ló ó lè ra yín níyè. Ó pàánù Bible, ó ní òun á send spirit of delusion kí gbogbo yín lè wà damned. Ẹ̀ ń ka Bible yín ni, ẹ máa pick and choose lẹ máa ń ṣe nínú Bible, ẹ face reality. Gbogbo ìwà tẹ́ ń hù pátá, ìwà Yahweh ni. Ẹ má máa link ẹ̀mí èṣù mọ́ o. Àwa ọmọ èṣù rèé, àwa ọmọ èṣù là ń sọ̀rọ̀. Gbogbo wa burúkú tó dẹ̀ wù Nàìjíríà, ẹ lè ráwọn tó ń ṣe àwọn eléṣù tó ń ṣiṣẹ́ tó jọ́ ọmọ èṣù inú ìṣẹ̀ṣe kẹ́ ẹ bá wọn díẹ̀. Ẹ̀yin ọmọ Jésù, ọmọ Jésù báwo? Jésù ò bímọ. Ẹrú Jésù ní àtẹrú Yahweh, torí servant ní. Ó tún pè yín ní sheep, àgùntàn. Á sọ jù báyìí lọ́dìgbà kan.